نستعين عونك يا معين رب زدنا علما ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير أما يشركون. وأصلي وأسلم على من قيل له متى نصر الله وقال ألا إن نصر الله قريب, وهو سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد, فإني أحييكم بتحية إسلامية آترة قائلا السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ kẹtọrọ gẹ̀ fún ọ̀gá ọ̀gá ànábùwà Muhammadu. Láláì ní fàsìkò gùn mọ́, dédé àsìkò tá a jáde yìí, àyè sábà jáde bẹ́ẹ̀, àmọ́ nítorí tí ń lọ àti rògbòdìyàn tí kó wá náà mọ̀ tí ń lọ láàrin ìlú wa, ìlú Ìlọrin, àti àwọn àfáà kan tó já sí pé ìwọ náà ń gbọ́ lórí social media, both Facebook and TikTok àti gbogbo àwọn platform social media tó kù. Amọ̀lọ́dọ̀ àbágbá táyé ṣe, wọ́n máa sálámà sí wa, bẹ́ẹ̀ náà sì ni wọ́n sì máa bá ọ̀rọ̀ náà lọ. Ẹ̀yàkùnmùlà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله أهل الله وصحابه ومن والاه.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Akí gbogbo àwa ọmọ ya wa nínú Islam tí a jọ ń jẹ́ ọ̀kan láti rí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń jẹ́ àlùfáà wa, dẹ́rẹ́ gbogbo àwọn tí wọ́n já sáájú wa àtàwọn akẹgbẹ́ wa àtàwọn tí ń bẹ lẹ́yìn wa.
Insha Allah.
Kọ́lọ́n kó san oníkálukú lẹ́san rẹ̀.
Àmín ya
Pàápàá jùlọ àlùfáà wa gbà, bàbá wa gbà, olórí wa gbà, ọlọ́lá wa gbà, ẹni yìí wa gbà, ẹni àpọ́nlé wa gbà, ẹni ayé wa gbà, aṣáájú wa gbà, ní bàbá wa ọlọ́lá wa bàálù Ìlọrin. Kátó ṣe ṣéhù lẹ́ẹ̀kan sí, kátó ṣe lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Láti rí wọn èdè gbogbo àwọn tí ń bẹ lábẹ́ dáwùlà wọn, tí gbogbo wa ń papọ̀ jẹ́ ọmọ kéwu wọn, kọlọ mọ́sàbá wa mójútó gbogbo wọn.
Insha Allah. Allahumma àmín.
Ìlú Ìlọrin, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Nta màmá láti dáadáa òun náà ní ẹ̀sìn Islam, ìmọ̀ alukur'an, ìmọ̀ àdìsí ànábì, àtà àfi ní òkè tí wọ́n ń pè ní òkè súnà.
Insha Allah.
Méjì ló wà nílọrin. Ọ̀kan máa bẹ ní ìsàlẹ̀ Gàmbàrí lọ́jà gbọ́rọ̀ yà yìí, ọ̀kan sì máa bẹ ní yunifásitì ní yà yìí. So àwa ní bẹ́ẹ̀ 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 tọ́já sí wípé èyí ló jẹ́ àmọ́ ìpá àwọn bàbá yẹn wọ́n dé pẹ̀lú súnà, wọ́n ń bọ̀ pẹ̀lú alkitab wa sunna. Kọ́lọ́n kó bá wa kẹ́ gbogbo wọn, gbogbo àwọn tó ń bẹ láàyè wọn kó bá wa kún wọn.
Àmín.
Gbogbo jama'a tí wọ́n wá, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu.
Gẹ́gẹ́ bíi pé aago 6 ni a pè é, àmọ́ kíní nẹ́tíwọ̀kì yìí pẹ̀lú wẹ́dà yìí kò tètè dá wa ní, kò tètè dá wa lóhùn.
Insha Allah.
Kọ́lọ́n kí ọ̀sán wa lẹ́sàn olóore náà. Káyìí tè lọ síbi nafsul mawdu' tó torí ẹ̀ gbé wa, òun náà ni ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ó jáde lọ́dọ̀ àfa oní súnà tí àwa náà ń jẹ́ ahalu súnà, àwọn ọmọ wa jẹ́ lọ́ndà súnà wọn, àwọn ọmọ jẹ́ sàlàfíà, àbí?
Ntẹ́ yóò torí ẹ̀ gbé wa Insha Allah.
Àwa ń jẹ́ sùfíyà, àmọ́ gbogbo wa jọ pàdé pẹ̀lú súnà, gbogbo wa náà ní ahalu súnà. Náà tí alfa wa yìí tí wọ́n bi àwọn ọmọ léèrè, àwọn ọmọ tí wọ́n bi léèrè yìí ń jẹ́ ọmọ Ìlọrin Nílùú wa níyà yìí.
nílùú wáyà yìí.
Àmọ́ láti lọ tí àwọn sì ń bẹ nínú àwọn tí àtìbáwù wọn ni àwọn ọmọ náà tí ń tẹ̀lé wọn.
àwọn ọmọ tí ń tẹ̀lé
Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn ọmọ náà wípé wọ́n dákọ̀ òòṣà mẹ́ta, àbí, tí ń bẹ ní Ìlọrin.
Ìlú Ìlọrin tó jẹ́ lu àwọn ọmọ náà.
Lọ́jọ́ lu àwọn ọmọ náà, táwọn ọmọ náà sì ń ka èyí tí àwọn ń rò pé òòṣà ni àti èyí tí wọ́n lẹ̀ mọ́ Ìlọrin tó ìjà sí pé Ìlọrin barihum minhu.
Abọ́pábọ́sẹ̀ kúrò. Kìí ṣe tiwa nílọrin.
Kìí ṣe tiwa. Òun náà ní ọdún ìjẹsù àbí ìlàsù.
Nàmbà wà ní pé ọdún ìlàsù àbí ọdún ìjẹsù, àwa tí à ń jẹ́ níbi tí àwa níbi tá ibi tọ́lọ̀ ní a bá dé lónìí nínú ọjọ́ eré bó ṣe wo kéré mà yìí, a gbọ́ nínú tán lọ́dọ̀ àwọn bàbá wa, a sì gbọ́ lọ́dọ̀ àwọn bàbá bàbá wa pé ọdún kan bẹ́ẹ̀ ń lọrin rí tí wọ́n ń pè ní ọdún ìlàsù.
Ìlàsù.
Bí ọ̀sà já sí pé ọdún yìí ilẹ̀ Yorùbá ni ọ wà, tí ìlú àlùfáà wa yìí náà sì ń jẹ́ kan nínú àwọn ilẹ̀ Yorùbá ọ̀hún náà, tó yẹ pé gbogbo àwọn yìí ń bẹ ní ọdún ìlàsù wà.
Inshallah.
So èyí ń ọkọ̀kọ́ jẹ́ iftira'un wa ikhtira'un wa buhtanun wa ifkun mubin.
Irọ́ tó fojú hàn àti ìbàjẹ́ tó fojú hàn pọ́nbélé iná ni wọ́n fi ń ba Ìlọrin jẹ́.
Lérí èyí ń.
Lérí èyí ni.
Èyí tó tún wá tẹ̀lé ni pé wọ́n ń ṣe orò ní Ìlọrin, wọ́n sì ń bọ sàárè nílọrin, wọ́n sì ń bọ òkè Sóbí nílọrin. Gbogbo eléyìí náà iftira'atu ni.
Irọ́ ni gbogbo ẹ̀.
Ó ti yé báwọn wà buhtan, àdápa Irọ́ iná tún nìyẹn náà.
irọ́.
Naam, kí ni a fẹ́ sọ lórí ẹ̀ tó mú wa fẹ́ sọ̀rọ̀ lónìí? A ti sa halkọ̀ lánàá, mi ò sọ̀rọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Àṣeníjẹta mi ò sọ̀rọ̀ lórí ẹ̀. Tànà yẹn gan jẹ́ kó tọ́nà bí ẹ̀mẹ̀ tàwa ìta ṣe lánàá.
Bẹ́ẹ̀ni bàbá.
Tọ́lọ́hun ò sì ní kí ọ̀rọ̀ jáde mbẹ̀. Àmọ́ oníkálukú tí nǹkan bá ti délẹ̀, mufaddal.
Hayyakumullah.
Afáwa Nurudeen, àkí ẹ̀yin náà púpọ̀.
Tamallahu hayatahu.
Afáwa Nurudeen Mahbubullah, kọlọmọsàbà wa sàlékún dáadáa àti gbogbo ẹ̀yin àfa àti ẹ̀mbẹ̀nkálí náà.
Àmín. Inshallah.
Kí ni mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé oníkálukú a máa fi bí ọ̀rọ̀ bá ti délẹ̀ kó wá ní ó máa fi làákàyè rẹ̀ hasba bí ọba ti gbọ́ yé ma àti bí Ọlọ́run bá ti ní kí làákàyè rẹ̀ ó rò ma lóníkálukú ó máa fi sọ ló jáde pé Ọlọ́run máa dá etí, ó dá etí ní méjì, ó wá sẹ́nu ní ẹyọ kan.
Ó bá ti gbọ́ Ṣoṣo.
Kí ni tọ́lọ́run fẹ́ ká mọ̀ ń bẹ̀? Kí ló fẹ́ fún wa gbọ́ yé ń bẹ̀? Kí ni hikma tó fẹ́ ká lò ń bi kó dá etí wa ní méjì kó sẹ́nu lẹ́yọ kan? Ní tó fẹ́ ká lò ń bẹ̀ náà ni pé ó fẹ́ kí n tí etí ó máa gbọ́ kó pọ̀ ju ntẹnu ó máa sọ lọ.
Allahu akbar.
Ó fẹ́ kí ọ̀rọ̀ tí etí ó máa gbọ́ kó pọ̀ ju ọ̀rọ̀ tí ẹnu ó máa sọ lọ. Lórí ẹnì kọ̀ọ̀kan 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 tó jáde lórí ọ̀rọ̀ yìí, èyí tá a rí wò àbí èyí tá a rí wò tẹ́lómi sọ fún wa pé lágbájá sọ báyìí, gbogbo ẹ̀ kọ̀ọ̀kan ló ní nọ́tọ̀ nàkọ́tàtì kọ̀ọ̀kan, Pọ́ìntì kọ̀ọ̀kan tá a lè yọ, tá a lè fi sọ̀rọ̀.
Àwọn point. Inshallah.
Àmọ́ tá a bá gbá gbogbo ọ̀rọ̀ jọ, ọ wá ṣe ìsìnbọ́ọ̀tù kọ́ọ̀lù tiẹ̀ nínú àkùwálù mutakallimin. Ó tiẹ̀ so ọ wá mú àwọn pọ́ìntì tí wọ́n fẹ́ yọ, èyí tí wọ́n rí gbọ́yé, ọ wá fi rìnlẹ̀ mbẹ̀. Irú ẹ̀ lèyí tí a fẹ́ ṣe yìí.
Inshallah.
Nínú àwọn tí ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìtara wípé ah, Ìlọrin ni wọ́n fi irú eléyìí kàn, ni wọ́n fẹnu àtẹ́ kàn. So a tara lóòótọ́, a máa tún dára wa padà síbi ọ̀rọ̀ Yorùbá. Àwọn Yorùbá náà wọ́n ń wí pé bí kulé ọba pani,
tó dé olè pa ní.
Wọ́n ní tòde ò lè pani.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ọmọ kéke tó sì wò tó bú bàbá rẹ̀, ọ̀gbọ́.
Bàbá.
Bàbá wa bú bàbá arú ọmọ náà, ṣe mọ̀ wípé yóò dùn mọ́ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Irú ọ̀rọ̀ pé ẹbọ ń bẹ ńlọrin, òòṣà ń bẹ ńlọrin yìí,
Oòrùn bẹ́ ńlọrin.
Pé ẹbọ ń bẹ ńlọrin, òòṣà ń bẹ ńlọrin yìí, ó ti jáde lẹ́nu ẹni tó jẹ́ ọmọ Ìlọrin gan rí. Fi awwal yawm.
Lákọ̀ọ́kọ́ ọjọ́ ayé.
Ó ti bá wọn awwalu man talaffasa bimisli hadhihi alkalma.
Àkọ́kọ́ ẹni ó kọ́kọ́ sọ̀rọ̀ yìí.
Irú ọ̀rọ̀ yìí jáde, ọjà sí wípé ọmọ Ìlọrin lọ́kọ́ sọ láwọn ọdún tí ó ti pẹ́ sẹ́yìn. So ìwà sọ́tọ̀ ọmọ Ìlọrin sọ yìí títí di òní, kò sí nǹkan kan tá a rí ṣe fún ẹni náà. Ẹ sì ń bẹ tí ń tún máa lé èyí tó ti sọ tẹ́lẹ̀, Tí ń tún rìn tí ń yan fanda lórí ẹ̀.
Títún rìn títún yan fanda. La ilaha illallah.
Tó bá ti wá rí bá ní tí irú ẹni ọba sọrú nǹkan bá ní tí ọba sí nǹkan kan tá a lè fi sẹ́ ẹni òun lẹ́yìn àbí láti dá Alákẹ́ lórí nǹkan bẹ́ẹ̀, kò sí ní tó kù kọjá kí àwọn hujumat.
Àwọn èébú.
Àwọn tahdiyat wa hujumat àtàwọn ọ̀rọ̀ tí èèyàn gbọ́ tí ó bá kùn gbé yóò máa jáde láti ìlú mi wá.
Insha Allah.
Èyí ń ní èyí tí mo kọ́, tí mo ìṣàrà tí n kọ́kọ́ ń tọ́ka sí, tá a fi máa wí pé bí foundation nǹkan tó bá ti ní problem, gbogbo òkè rẹ̀ babalá fẹ́ túnṣe, àlè rí túnṣe.
Tọ́. ìpìlẹ̀ Insha Allah.
Ó ti àpè àkíyèsí wa sábẹ́ ilé yẹn wípé ọ̀rọ̀ tí ẹni yìí sọ yìí, n tó béèrè yìí, wàlẹ́ alùpùpù ẹni tó sọ̀rọ̀ yìí, ẹ rí wípé kìí ṣe pé òun gan-an ló sọ wípé òòṣà ń bẹ ní Ìlọrin.
Tọ́.
Ń sọ fọmọ náà, àwọn ọmọ náà ni pé òun fẹ́ mọ iye òòṣà tí ń bẹ ńlọrin. Ẹ dákọ iye òòṣà tí ń bẹ ńlọrin fún mi.
Àwọn ọmọ sì ń ka nǹkan wọn.
Àwọn ọmọ wa ń ka nǹkan wọn. Wọn á bẹ̀rẹ̀ sí í kà. Ok, ìgbà tó rí bẹ́ẹ̀, ojú tèmi fi wò ó,
Hayyakumullah.
ojú òun ni wípé a advice ara wa láwa tá à ń jẹ́ àfa, pàápàá jùlọ tá à ń jẹ́ àfa lọ́rin, Láti padà sí ntí àwọn bàbá wa fi bíúdì ìlú yìí tó fi ní nàjáhù tó dáa, tó sì ní rìsọ́ọ̀tì tó dáa, tá à ń fi ń ṣe fáàrí lónìí, tí Ìlọrin fi gúnlẹ̀ síbi tó dáa tá à fi ń ṣe fáàrí lónìí.
Àfọ̀rọ̀ wa mọ́ra. tí Ìlọrin fi gúnlẹ̀ Insha Allah.
Kí ni nǹkan náà? Òun náà ní ìmà. Ó ti yé báwọn.
Hayyakumullah.
Ìmọ̀ àti ìṣiṣẹ́ pẹ̀lú mímọ̀. Ìlọrin ti Ìlọrin àlákì mímọ̀ gẹ́gẹ́ bí n ta jogún lọ́dọ̀ àwọn tó bí wa, tí wọ́n sì kọ́ wa, tí wọ́n sì kọ́ wa dáadáa, débi pé títí di òní ní gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá, kò sí ìlú kan tó ní àáfà tó tó lọrin, kò sí lè sẹ́ni ìlú kan tí ó lá àáfà tí ó tó lọrin mọ́. Atakiya mi sáà.
Insha Allah.
So ẹni tí ó bá ná kọ́ṣà mi lérí èyí ń kọ́ jáde lórí ẹ̀.
Tọ́.
Torí Ìlọrin nìkan láti rí inú ilé tá a máa rí àáfà 50 nínú ilé tó jẹ́ pé kulluhum nujaba wa fuhul.
Bẹ́ẹ̀ni. Gbogbo wọn ni wọ́n yán wọ́n dá
ní aspect kọ̀ọ̀kan tẹ́ ẹ bá jù wọ́n sí, tó ń kálukú wọn dátọ́, tó yẹ pé ọ̀kan nù wọ́n ṣe kojú ẹgbẹ̀rún àfa.
Insha Allah.
Ìlọrin nìkan ló wà, kò sí ìlú míì mọ́. Wa aqulu hadha bimili ilfam.
Gbogbo ẹnu la táyé ṣe fi ń sọ ọ́.
Ó ti yé inú tọ́lọ̀ ń ṣe fún wa nílọrin nù.
Insha Allah.
Àgbàgbé mímọ̀ tìpìlẹ̀ ń táwọn bàbá wa tí wọ́n bí wa lórí ẹ̀, òun náà ni mímọ̀. Mímọ̀ kíni? Mímọ̀ tẹ̀sìn. Ọ̀gbọ́.
Hayyakum.
Kọ́dà tá a ń da sẹ̀ríà fíkíwù yìí títí di òní tá à ń sọ̀rọ̀ yìí, kò tí ì sílùú kan tó gbọ́ fíkíwù yìí tó tó lọrin.
Insha Allah.
Kò sí. Bí má ṣe ń bẹ, àrètí kẹ́nìkan jáde káwá ju ẹ, káwá mú ẹnìkan nù 100 tó yẹ pé ń fíkíwù yìí nìkan, ó ti yé, ká jù sí
Nílọrin.
Nílọrin yìí.
Insha Allah.
Ok, àti wá ní irú àwọn nǹkan yìí tọ́lọ́run sì fi ṣàánú wa bẹ́ẹ̀, ìmọ̀ yẹn tún pọ̀ sí, ìjà àfa tún pọ̀ sí nílọrin ni. Àmọ́ wá kún nǹkan yọ̀ kan tá a fi ilẹ̀ táwọn bàbá àtàná ṣe, táwa ń gbàgbé rẹ̀, tá a ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́ lónìí. Kí ni nǹkan náà? Òun ni al-amal bil-ilm.
Ká mú mímọ̀ fi ṣiṣẹ́ sí.
Ká lo mímọ̀ ká fi ṣiṣẹ́ sí. Kọ́mọ̀já sí pé a kàn fẹ́ kọ́, à ń kọ́ máa ń kéwú lóòótọ́, but a gbọ́dọ̀ jẹ́ kó hàn sáyé láwọn tí ń bẹ ń ta, tí wọ́n bá fẹ́ challenge wa lórí nǹkan kan, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwa náà ń bẹ ń bẹ digbí. Ọlọ́run wá sí àwọn kan fún wa bẹ́ẹ̀ nílọrin, tọ́já sí pé bẹ́ẹ̀ nìkan bá lóun fẹ́ gbé mọ̀kàn wá bí nǹkan kan, àwọn ó dìde, wọn pè ń tọ̀ wọn pé ẹjá wá bì kan kí á ká kójọ síbẹ̀, ká yóò wò wá, ká wá ṣe munakọ́ṣà ilmiya.
Insha Allah.
Àmọ́ wọn kéré sí àwọn tọ́já sí wípé bí masala kan bá dé àbí tàdíyà kan bá dé, Challenges kan tó bá yẹ pé ọ̀ndà ti mímọ̀ tẹ̀sìn ni àbọ̀ndà ti Islam ni, ó kéré nínú àwọn tí ó dìde.
Challenge.
Ẹnu àwọn tá à ń wí tá a wí yìí, wọn kéré. Kọ́dà àwọn tá à ń sọ yìí tí wọ́n ó dìde yìí, ọ̀pọ̀ wọn àyè sábà rí wọn lórí social media.
Insha Allah.
Ẹnu wọn ò fi bẹ́ẹ̀, wọn ò bá wa, wọn ò dá sí ọ̀rọ̀ social media. Wọn àyè sì wọn wá sí, à ń lọ wá sí lónìí, à ń lọ wá sí lọ́la, àmọ́ ní tí ń bẹ lára wọn kún àwọn retí ẹni tí ó sọ wípé kò sí mímọ́ ń lọ ní káwọn wá dìde. So ọ̀pọ̀lọpọ̀ àfọ̀n wá sí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣe wá sí tọ́jọ́ máa lọ́rin tá à ń ṣe wá sí káàkiri, ó yẹ ká padà sí manhajì àwọn bàbá àtàná tọ́já sí pé ìmọ̀ ni wọ́n fi ń ṣe Wáàsí, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú mímọ̀.
Insha Allah.
Gbogbo wáàsí tí wọ́n bá ṣe láyé, ẹ máa rí pé ìmọ̀ ni. Bẹ́ẹ̀ kọlù wọn lọ́sàn-án, ẹ bá wọn digbí. Bẹ́ẹ̀ kọlù wọn lóru, ẹ bá wọn digbí. Àmọ́ lónìí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ wa kàn ń gbé orúkọ lérí kí àfa alágbájá, àfa alágbájá, àfa alágbájá, ah, àfa ńláńlá ni Ọlọ́run gbà fún. Tó bá kan aspect irú ń tó ṣẹlẹ̀ yìí, kí ló kù tó yẹ ká ṣe?
Mímọ̀ ló kù.
Kìí ṣe èpè lọ́sàrí kù.
Ká tú mímọ̀.
Ọ̀gbọ́n ẹ̀hẹ́, èpè kọ́ ló kù gẹ́gẹ́ bí ráháyù tèmi. Kìí ṣe èpè, kìí ṣe èébú. Ọ̀ndà bí tá a ti lè búyàn, tó bá yẹ kí wọ́n bá bú bàbá kan nínú àwọn bàbá wa,
Bẹ́ẹ̀ni.
á jáde padà láti bú bàbá ńlá bàbá ńlá bàbá ẹni náà.
Ṣá Allah.
Tí wọ́n bá bú ẹni ọjà àfa wa, á jáde láti dá a padà fún àfa wọn náà. Ó ṣe déédéé àlẹ́ ànfò fil anf wàlẹ́ husnu bil husn wàlẹ́ wàzínà bizin wal juruha qisas.
Sọ́sọ̀yìn.
Alukurani fún wa níyẹn.
Ṣá Allah.
Bí a bá bú bàbá rẹ, ìwọ náà ó bú padà. Bí a bú àfa rẹ, ó dá padà. Bí a bú ọba àlú wa ní bàbá wa ọlọ́lá ọba àlú Ìlọrin, tọ́já sí wípé àwọn ni àwọn làáfà gbogbo ọba tó kù.
Ṣe. Ṣá Allah.
Ọgbọ́.
Ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá.
Ṣá Allah.
O ti bá wọn, ẹ rí pé àná àwọn lọ̀gá àwọn ọba àfà.
Àfà gbogbo ọba.
Bẹ́ẹ̀ ni. Ok, bí wọ́n ti wá rí ni téèyàn bá bú wọn, kò sí ní tó kù kọjá ká wá yẹn ni ó bú wọn, ìlú wo ni àwa bú ọba ìlú tiẹ̀ náà.
Tọ́.
Ó ti Ẹ̀hẹ́, àwọn là ń pè ní do me and do you.
N tó kùnù.
Àmọ́ téèyàn bá wo wípé ọ̀rọ̀ tẹ́ni yìí sọ yìí kìí ṣe ọ̀rọ̀ wípé ó bú àáfàá kan tọ́jà àáfàá wa àgbà, àbó bú ọba, àbó bú àwọn aṣáájú wa láwọn àáfàá,
ọba, àbí bàbá yẹn.
Àbí bàbá yẹn lọ́ba bú, tó bá já sí wípé irú ọ̀rọ̀ tó jáde yìí, kẹ́límà wípé òòṣà mẹ́ta ń bẹ ní Ìlọrin, tí wọ́n sì ka òòṣà mẹ́ta ní fún un, kò sí ní tó kù fún àwa tá à ń jẹ́ àfa nílọrin kọjá ká invite ẹni náà láti ṣe mùnákọ́ṣà ìlmíyà pẹ̀lú ẹ̀.
Ìlọrin. Tọ́ a bá figagbága.
Àfigagbága, torí tí èèyàn bá ń ṣépè, ìmọ̀ dùn mọ́ ẹni tó sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ òun, ẹ̀hẹ́, mo ń ti wọn.
Ó sì ẹ̀dùn wọn.
Àṣẹ bẹ́ẹ̀ tiẹ̀ lórí ẹ̀rí gbọ́dọ̀ wọn ti gbogbo wọn ń ké, yóò máa wá rí wa bí ìgbà tó já sí wípé aláìmọ̀kan ni wá níyà yìí, tó ìjà sí pé àwa là fa àwọn.
Ṣá Allah.
Àfi ká padà, àfi kí àwa àfa lọrin, pàápàá jùlọ àwa tá à ń jẹ́ ọ̀dọ́ àfa, àwa ọ̀dọ́ àfa tá à ń bẹ ńlọrin lónìí, àwa ni ká lọ serious.
Tọ́. Tọ́.
Tọ́ra àwọn bàbá yẹn ti dàgbà, àwọn bàbá wa ti dàgbà, ó lójú tí àwọn lè rí mọ́.
Àwọn lè ṣe wàhálà mọ́.
Ó lójú tí wọ́n lè rí mọ́. Wọn kì í wọn sí lórí mídíà, wọn kì í gbọ́ gbogbo tí ń lọ yìí, gbogbo ń tà ń wí yìí nísìnyí. Kọ́dà àwọn àgbà, àwọn bàbá wa àgbà lè má ti wọ́n lè má gbọ́ kọ́ ẹ̀ pé wọ́n ẹ̀sẹ̀ máa gbọ́ bí òní ni ó lè má dọ́dọ̀ wọn. Àwọn èlò fóònù, gbogbo ń tà ń bá kiri, àwọn ọba kí inú ilé Ọlọ́run làwọn ń wọ̀ ní gbogbo ìgbà.
Ṣá Allah.
Ntí wọ́n gbé lọ́wọ́ ni wọ́n jẹ́ wọ́n ráyè. Àwọn lo Facebook, à ń lo TikTok, à ń lo nǹkan kan. Ó ti bí bàbá mú àgbà ti rí, Ọlọ́run kọfẹ́ mi wọ́n lẹ̀ kó jẹ́ àrí wọn pé ọ̀pọ̀ mélòó ni wọ́n ń gbọ́ lórí mídíà. Tí ẹ bá ṣe èyí tọ́lọ̀ ń bá ní kí àwọn tí wọ́n ń bẹ lára wọn tí wọ́n ń jẹ́ ọmọ, tó bá rí pé ọkàn wa ká sọ fún bàbá, tí wọ́n bá sọ fún wọn pé nǹkan báyìí ń ṣe láti bí ìjẹrin, omi lè wà lọ́sẹ̀ kan tí wọ́n ní máa pé nǹkan kan ṣẹlẹ̀.
Ṣá Allah.
Torí pé gbogbo tí ń ṣẹlẹ̀ orí mídíà ni, orí afẹ́fẹ́ ni, afẹ́fẹ́ òṣìṣẹ́ dìmú.
Bẹ́ẹ̀ni.
Àfẹnilọ́ bá ní wọ́n fẹ́ wádọ̀ rẹ̀ náà. Àmọ́ àwa tá a jẹ́ ọ̀dọ́, àwa ni a next sí mídíà. Àwa la ní intisab, ó ti ìbáṣepọ̀ sí social media.
Ṣá Allah.
Àwa là ń wà ń bẹ̀ lọ́sàn, àwa là ń wà ń bẹ̀ láàárọ̀, láwa tá à ń jẹ́ ọ̀dọ́ àfa nílọrin Lónìí, làwa ń bẹ̀ láàárọ̀, là ń wà ń bẹ̀ lọ́sàn, làwa ń bẹ̀ lálẹ́.
lónìí. Kọ́dà lóru.
Kọ́dà lóru.
Ṣá Allah.
Bírú àwọn tàdíyà tí bá ti wá dé, tẹ́nìkan bá challenge wa, kò sí ní tó kù tá a lè fi dá òun tọ̀hún padà. Tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni àbí ọ̀rọ̀ mímọ̀, wọn kì í fi èpè dá padà.
Àbí kákan máa kígbe lásán.
Àbí ká máa kíbò sí pé ah, ọ̀fẹ́ tẹ́ni, ọ̀fẹ́ dáfọ́ ni, ẹ má gbé yín wáyà yìí, ọba gbé yín déyà yìí, ọ padà tẹ èyí ń kọ́ lọ́kàn.
Tọ́.
Gẹ́gẹ́ bí ẹ̀yìn pé àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ yìí pé wọn ò ṣe da, ẹ̀yìn pé wọn ò ṣe ń tọ́ da.
Àmọ́ n tó yẹ kí wọ́n
ìtara hamaza iná ni ó gbé wọn. Àmọ́ láti dára wa padà, kápẹ́rẹ́ asákèésí Wípé tírù nǹkan báyìí bá tún dé ńgbà míì, ẹ má jẹ́ ọjà sí wípé èébú lásàrè máa fi pàdé mímọ́. Wọn kì í fẹ́ èébú pàdé ọ̀rọ̀ mímọ́, pàápàá jùlọ ọ̀rọ̀ ẹ̀sìn, torí ọ̀rọ̀ yìí ní sí ọ̀rọ̀ ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n òye ni.
O ti ilẹ̀ ẹbọ mọ́ ibi tí ò sẹ́bọ ń bẹ̀, a gbọ́dọ̀ wádìí wípé kí ló ń pè, kí là ń pè lẹ́bọ. A béèrè lọ́wọ́ ń tọ̀ wọn ká bí kí ni tààrífù ẹbọ.
Ẹbọ.
Lọ́gátán wastilahatan. O ti báwọn ká béèrè wípé ìjẹ́ àwọn tó ń sọ̀rọ̀ yìí sọ ọmọ tí wọ́n ń pè ní ẹbọ, ìyàtọ̀ tí ń bẹ láàrin àṣírík wàlkúfúr wàlbídà.
Àdádálẹ̀.
Àdádálẹ̀ Ìṣekèfèrí àti ìṣẹbọ.
àti ìṣekèfèrí. Àtẹbọ.
Tó láàrin ṣírkù àti kúfúrú, ìyàtọ̀ ń bẹ láàrin wọn. Ni mo fi sọ́njò ní wípé kọ́dẹ̀ ẹni ó jẹ́ mùsùlùmí, òun náà lè ṣe kèfèrí. Èèyàn ṣe kèfèrí sọ́lọ́hun tí ó sì jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ṣe kèfèrí sí èèyàn ẹgbẹ́ ara rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mo fi sọ̀rọ̀ anabi Musa tí Fìràwùnà ń sọ fún Musa wípé alam nurabbika fina walidan, torí pé Fìràwùnà lọ́tọ̀ anabi Musa, òun lọ́tọ̀, ó sì ṣe gbogbo ń dáadáa fún òun lọ́tọ̀ dàgbà.
Walabista fina min umrika
So ńgbà tí ó tún pa, ńgbà pa èèyàn tó pa kìbùtì ló fi di pọ́ sá lọ, ni wọ́n á ń sọ fún wípé alam nurabbika, ńgbà padà dé tí ń sọ fún wípé Ọlọ́run náà ń sí ọ ní à, ìwọ Musa kọ́ yìí ni wọ́n lóun náà ni à, ìwọ lọ́lọ́run tún dé lọ, lọ́run náà ń ṣe à, ó rí gbọ́bọ̀ yìí sọ ọmọ àlè ni ọ, ọmọ ọ fẹ́ fojú olóore gúngi. Alam nurabbika fina walida. Gbàtọ́ ń bẹ́ ń kéke ìyá yín ká ti tọ́ láti gbà kéke tó tí ì dá nǹkan kan mà.
Walabista fina
Mìnà umrika sinina, ó wá lo àyèmọye ọdún láàrin wa, ó fi wá dàgbà, ó lo àyèmọye ọdún. Afọ́n jíjẹ, afọ́n mímu, àṣàánú rẹ̀. Wà fa'alta fa'alataka allati fa'alta.
Fa'alta.
Ó sì tún pààyàn bí ọkọ ibà ọ̀pààyàn ló fi sákò yà yìí.
Wa anta mina
Lọ́wọ́ adé lọ́wọ́ ń pé ńgbà náà wípé Ọlọ́run rán ọ sí mi pé kémi ó kí n tún kú ònú ẹ̀sìn mi, kí n kú ònú ẹ̀sìn bàbá mi, kí n bọ́ sínú ẹ̀sìn kan. Kèfèrí ni wọ̀ ẹ̀wọ̀n kan.
La ilaha.
Fìràwùnà tó jẹ́ olùṣẹbọ, tó yìí tó jẹ́ kèfèrí sọ́lọ́hun, òun jẹ́ àmọ́ bayna al-kufr wa shirk, ń jẹ́ olùṣẹbọ, èyí tó ń jẹ́ kèfèrí aláìmoore.
Insha Allah.
Fúnra ẹ̀ náà tún wá sọ jáde lẹ́nu láti sọ fún odi ànábì Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́ tó yẹ kí mùsùlùmí lòun, Ọlọ́run gan lọ́bẹ̀ ń sẹ́, ó tún wá pè é ní kèfèrí bẹ́ẹ̀. Kí ló fà tó fi pè é ní kèfèrí? Torí àyè orí Musa pé ọ̀sàyè móore gbogbo oore tóun ṣe fún, ó fi bí san oore òun fún un lọ́dọ̀ rẹ̀ ló fi pè Musa ní kèfèrí. Ayé àyílájọ́ lọ́jọ́ àmà ó ti yé báwọn. Ńgbà Musa padà dáhùn, ànábì Musa sọ pé òun ọ̀sàyè móore sí ẹ wù wáyà tó tẹ̀lé, ó rí pé Musa sọ pé Musa ní ah, èmi ẹ̀ ṣe kèfèrí o. Ànábì Musa deny kúfúrú fún Fìràwùnà.
Qala fa'altu.
Ebe ńgbà eba alukurani náà ni mò ń tún yẹ.
Allahu Akbar.
Anabi Musa, ẹ wọnú alukurani, anabi Musa ò deny kúfúrú. Ọ wa ni à ó ṣe lè gbẹ̀mí kèfèrí, èmi ẹ̀ ṣe kèfèrí, kò deny yẹ, torí Musa náà rí wípé Musa ìmúre sí lóòótọ́ ni o, àmọ́ lọ ń lọ́rán mi.
Allah.
Ọ wa ni ọ wa gba instead tó fi wá dáhùn pé òun ẹ̀ ṣe kèfèrí, ọ wa lè dáhùn pé fa'altuha, èyí tó lọ́sẹ̀ fa'alta fa'alataka, èyí tó pa kìbùtì tí Fìràwọ́nà fi challenge yẹ. Ọ wa ni bẹ́ẹ̀ ni lóòótọ́, ó ní lóòótọ́ lòun lèmi èèyàn ti bọ́ lọ́wọ́ òun, àmọ́ ìdán wà á ná. Ó ní olóhùn onígbà náà òun ọmọ mí dọ̀lìn, òun ọmọ ńgbà náà ó ṣèṣì bọ́ lọ́wọ́ òun ni ẹnu Ó ní sẹ́ mo sì sá fún yín.
Fafarartu minkum. Lamma khiftukum.
Ìgbà tí n tó jẹ́ ń họ tí ò jẹ́ ń dúró ni pé ń bẹ̀rù kẹ́ ẹ má fìyà jẹ mí ló jẹ́ ń họ.
Fawahaba li rabbi hukman.
Ibi tí n wá ń sá lọ, bí mo sá lọ lọ́lọ́run ti wá fún mi ní wisdom, ló fi fún mi ní irú ẹ̀bùn tó fún mi àti iṣẹ́ tó gbéra mi tí mo wá jẹ́ fún yìí.
Waja'alani minal mursalin.
Ó sì fi mi sínú àwọn òjíṣẹ́. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí Musa sọ, èsì ẹyọ kan náà lọ́fọ̀ kò fọ́ yè sí wa anta minal kafirin. Ló jẹ́ ká mọ̀ wípé èèyàn á ṣe kúfúrù sí èèyàn, á sì ṣe sọ́lọ́hun. Mùsùlùmí lè ṣe, ó lè wùwà kúfúrù. Ó jẹ́ kò sí ẹ̀dá tí ò lè wù. Kọ́dà ata ẹni tí ṣe ìdè àlùsùnà, tí ń pèrè pé àlùsùnà lòun, tí ń pèrè nsálàfí, òun náà lè wùwà kèfèrí, ó lè wùwà kúfúrù. Kìí ṣe kúfúrù ti tọ́lẹ̀pọ̀ mọ́ ṣíríkù, kúfúrù ti àyèmọ́ wúre tí ẹni tó sórí bá ṣe fún ni.
Tí ó sì máa jẹ́ mùsùlùmí.
Ìzàn ẹni wọn bá jẹ́ àlùbáríkà tó kéwù lọrin, tó sọ̀rọ̀ burúkú sí lọrin, káfíìrù ni.
Tọ́.
Ẹ gbọ́, so kọ̀ wá sí ẹnìkan nílẹ̀ Yorùbá tí ó wí pé ogun dúkìá lọrin ò sí nínú mímọ̀ tọ́sọ̀ òun dìbò ti dà, suniyan, sufiyan, salafiyan, Ó ti yé báwọn, àti gbogbo ń tọ́ba wù kó lè pè rẹ̀. Ó ti yé báwọn, tí ó wà jáde wípé inú kéwù ń o, zilsila kéwù ń, kò sí nǹkan kan tó tán mọ́ Ìlọrin bẹ́ẹ̀, kò sí asaru Ìlọrin bẹ́ẹ̀, kò sí ohun tọ̀hún tó lè lanu sọ. Wọ́n yẹn bá sì lanu sọ kọ́ jáde kọ́ sọ, àmọ́ àní kọ́ máa béèrè àwọn àfa rẹ̀ tí ó fi dé pàlẹ́ bíi mẹ́fà. Gbàjọba yìí dé pàlẹ́ ẹlẹ́ẹ̀kẹta, á bá pa àfa àwọn kéwù yà yìí.
Insha Allah.
Ọ̀rú ẹni bẹ́ẹ̀ tó bá wá sọ orú ọ̀rọ̀ tí ò ṣe sí Ìlọrin, àbọ̀ lẹ́ntì èsì ti Ìlọrin mọ́ Ìlọrin, wàhúwá minal kafirin.
Ìlọrin. Kafirin.
Allahu akbar. Allah.
So gbogbo orú nǹkan yìí la gbọ́dọ̀ fi tírìtì irun tí ń ṣẹlẹ̀ yìí. Àmọ́ tí yẹn bá ń ṣe pé pírọ́blẹ̀mù kan bẹ, tí nǹkan kan bẹ táwọn èèyàn mọ̀, téèyàn bá ṣe nǹkan kan fún yàn tó dùn ọ́, bóyá wùwà kan tó dùn ọ́, má tí ì sáré ṣe pé ọ̀gbọ́. Ó ní àwọn ọ̀nà tí yẹn lè gbà. Tó bá jẹ́ ọ̀rọ̀ mímọ̀ ni mò ń sọ o, kì í sọ̀rọ̀ pé yẹn ni kò ní dáa fún ọ, wọn náà ni kò fẹ́ dáa fún wọn náà ni, èyí ò dáa báwọn. Òun dáa fáwọn bàbá yín, òun dáa fáwọn bàbá ńlá bàbá tiẹ̀ náà, èyí ò dáa báwọn. Àmọ́ tó bá yẹ pé ọ̀rọ̀ mímọ̀ ni, téèyàn bá hájámà rẹ pẹ̀lú ọ̀rọ̀ mímọ̀, má fi èpè dá padà. Ìmọ̀ ló fi pàdé mímọ̀. Ìlọrin ìmọ̀, àwọn onímọ̀ pọ̀ ńlọrin púpọ̀ bá.
Insha Allah.
La ilaha illallah.
Pírọ́blẹ̀mù tá a kàn ní ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn mímọ̀ tó pọ̀ ńlọrin, àwọn tó ní àwọn tí mọ̀ àwọn tí ò ká ha, wọ́n ti gba orí mídíà kan wájà àwọn tó ní mímọ̀ kó wọ́n fẹ́ kan jòkó ńlẹ̀ wípé a níbẹ̀ yẹn du mídíà mọ́.
Ẹjá wa máa sinmi nílé.
Ẹja máa sinmi lé. Níjọ́ tẹ́ ẹ bá dá ọ̀ràn, wọ́n bá di pé ọ̀ràn wọn fẹ́ yí yín lọ́wọ́, ẹ wá lé, ẹ wá sọ fún wa. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Inú àwọn tí serú èyí làlùfáà wa Muti'uddin, ẹ̀sìn ní òbí wa, àtàlùfáà wa Ibrahim al-Misri.
Damallahu hayatahu.
Allah hayatahu.
Ó ti yé báwọn, àti àlùfáà wa Dr. Ishahaq Ayub Abọ́yẹ.
Insha Allah. Damallahu hayatahu.
Dr. Muhammad Qasim ọlọ́mọnìkúnyà yìí.
Damallahu hayatahu.
Àbí so wọ́n pọ̀ bẹ́ẹ̀, àtàwọn Dr. Yunus, ẹ̀hẹ́n, wọn ká tiẹ̀ má ti yọ àwọn baba Professor Hamza, àwọn àgbà làwọn, àwọn àgbà, àwọn tá àwọn àgbà tá à ń fi ń ṣe fàárí làwọn tí wọ́n ń jẹ́ ọ̀dọ́
nínú àwọn àfáà nílọrin.
nínú àwọn àfáà Nílọrin. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn ilé kéwú kọ̀ọ̀kan. Wọ́n ń bẹ ń Darul Ulum bẹ́ẹ̀, láwọn àjẹmà, wọ́n ń bẹ lókè Àgòdì bẹ́ẹ̀, wọ́n ń bẹ ní Nahadọ̀ bẹ́ẹ̀, wọ́n ń bẹ káàkiri, kọ́dà wọ́n ń bẹ ní ọ̀dọ̀ bàbá wa Alájí àgbà níyà yìí ní Sumura yà yìí bẹ́ẹ̀ láwọn àjẹ́ Nínú mímọ̀ tí òun ò ṣe taláyà.
nínú mímọ̀. La ilaha illallah.
Àmọ́ kí ló fà á tó fi já pé àmọ́ rí wọn lórí mídíà? Ntọ́fà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìmọ̀ tí ìmọ̀ wọn tí ẹ́ tí ọ̀gá golo rọ́ọ̀bù, oníkálukú ti gba orí mídíà, wọn àdẹ̀rí nǹkan kan fi mídíà yìí ṣe. Bí ẹlòmíì ọba gbọ́n tọrọ owó, ẹlòmíì àti àwọn ẹni tí ó bù.
Àbíkẹ́lú mi máa fèsì ọ̀rọ̀.
Àbíkẹ́lòmíì ọmọ pé tọ èsì ọ̀rọ̀ fún lágbájá yòójúmọ́ ní fọ èsì ọ̀rọ̀.
Gbogbo ìgbà ni.
Àbíkẹ́lòmíì ò débi wá sí kọ́ bẹ̀rẹ̀ nǹkan míì tó yẹ pé gbóhùn tí ọmọ sọ yìí kò ní sí ẹ̀rí kankan fún nú alukur'an, kò ní sẹ́rí kan fún nú àdìsí, ẹ̀ ní rí nǹkan kan. Òun tó sọ̀rọ̀ gan, bọ́ bá sọ̀rọ̀ tán, ẹbí pé ń tọ́ sọ ni kó dìfẹ́ǹdì ẹ̀.
Kí ló tó fi wí báyìí?
Kó jẹ́ àdírẹ́sì àti nọ́mbà lè rẹ̀ kalẹ̀.
Àbíkẹ́lòmíì ò fi àdírẹ́sì ilé rẹ̀ àbí nọ́mbà rẹ̀ kalẹ̀ ẹni tí ó bá pè wá láti béèrè. So ìwà fọ́nsẹ́rì mídíà rú nǹkan yìí, ó mú àwọn tó jẹ́ onímímọ̀ tí wọ́n fẹ́ dìfẹ́ǹdì Ìlọrin pẹ̀lú mímọ̀, ó mú wọn jòkó ńlé, mú wọn sún sẹ́yìn. Àmọ́ bí wàhálà kan bá ti wá dé, àwọn náà ó jòkó, wọn máa retí kágbé wá ká sọ fáwọn pé nǹkan báyìí ṣẹlẹ̀, pé àwọn ẹnìkan ń ta wá láyà pé àwọn àfáà Ìlọrin ọmọ kéwú làwọn wàá dìde. Àìmọye irú ẹ̀ tí àwọn àlùfáà àwọn àlùmísírì ti ṣe, àwọn àlùfáà mọ̀tíwẹ̀sìn, àìmọye dáwà tí wọ́n fi pe àwọn míì láwọn ìlú míì nínú àwọn tí ń jẹ́ sàlàfíà yìí gan, láti fi pè wọ́n wípé lórí masálà yìí, ẹjẹ́ àwábi tá a bá ti pàdé, ká wáàyè kan, mọ́sámà kan tá a pàdé ń bẹ̀.
Bó ti rí, bó ti rí, bó ti rí ní.
Káwájọ náà kọ́ṣà ara wa, ẹ̀yẹ kẹ́rì wa, káwa náà kẹ́rì wa, kájọ ṣe mujadala ilmiya.
Insha Allah.
So ọ̀pọ̀lọpọ̀ èyí tí wọ́n pè wọ́n, wọ́n yìí sábà dáhùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ti challenge wọn, ẹ rí i pé wọ́n ní wá.
Èyí tá bá sì dáhùn, wọ́n tẹ́ lọ lé ni.
Èyí tó bá sì dáhùn, wọ́n tẹ̀ lọlé, àbí kí wọ́n dà sí rọ́ọ̀fù wọ́n fi lọlé. Kò síjọ́ kan ẹ̀sùn ẹnìkan tó wí ní wárí, tó wí ní lọ ní rí
níbi ọ̀rọ̀ mímọ́.
Níbi ọ̀rọ̀ mímọ́, ìjọ tí ìsìnmáwò bá tó bá pàdé lórí ẹ̀, kò sí. Àmọ́ àwọn yìí wọ́n máa retí kí ni àwọn tí ń bẹ lórí mídíà níta Níbo wọ́n jà raburabu dé la fi ní wípé kìí ṣe èpè lọ́kàn ká ní adúrú àwọn àfa òní mímọ̀, pòfẹ́sọ̀ ń bẹ, dọ́kítọ́rù ń bẹ, dàkátìrà pọ̀, pàráfísà pọ̀, ó ti yé báwọn, àwọn hufasul Quran wọ́n pọ̀, àwọn muhadisun wọ́n pọ̀, àwọn fuqaha wọ́n pọ̀, àwọn oní usul usuli yun wọ́n pọ̀, àwọn mufassirun kò sí gbogbo nàwáhí, kò síbi tí ò sí lọrin tá a ní gbé ẹlòmíì yìí lẹ̀ lọ́ba kọ̀ọ̀rọ̀ mímọ̀ yìí.
Insha Allah.
So ibi wọn wá pọ̀ dé kọ́ wá já sí pé irú nǹkan báwọn wá jáde, èpè láwa máa fi dáhùn ọ̀tá àbùkù akápò dídì Ìlọrin ni wọ́n sọ irú nǹkan báwọn sí, àwọn ń ṣépè.
Àwọn kígbe lásán.
Àwọn kíbòsí.
La ilaha illallah.
Dáwà la nídìí.
Hiyakumullah.
Ìpèpè fún ẹni tó sọ̀rọ̀ yìí láti wá káfí dáwà ránṣẹ́ sí bí ọba wá ká yin àwọn tí wọ́n lọ lè bá, kọ́dà ká má ti yin àwọn tó tún jẹ́ irú àwọn tá a wí yìí ká mẹ́yàn wọn, ká yin àwọn tó tún kéré sáwọn láti lọ bá lọ́hùn láti ná kọ́ṣà rẹ̀. Tó ibẹ̀ wọn láti wá kọ́ sì gbé ńlá ìfún gbogbo fídíò báyìí, ibẹ̀ wọn lẹ́ẹ̀tì fi bí Ìlọrin ti tó lánàá lẹ́jọ́ ọmọ wọn jọ wọn pé bí Ìlọrin ti lánàá náà ló sì lónìí náà.
Bẹ́ẹ̀ni. Insha Allah.
Ṣé ọ̀tọ̀ understand báyẹn?
Hiyakumullah.
Èyí wọn ní náhíyà tí wọn ní à ń ṣépè, àbá ń bẹ ìbú, àbá ń kígbe, gbogbo orú nǹkan báyìí kọ́ lèmi èmi máa kígbe sí. Bọ́rọ̀ báyìí bá ti ṣẹlẹ̀, èèyàn máa fi ó kó mọ̀ ó kó ń tí ń bẹ lára tiẹ̀ náà jáde. Bẹ́lẹ̀ yìí bá kó tiẹ̀ jáde, bí tọ́ ń kó tiẹ̀ jáde dédé ntẹ́lẹ̀ yìí mà tọ́ sọ, tẹ́lẹ̀ yìí mà tọ́ sọ, ó ti bá wọn á padà sun débi tí ọkàn ẹnìkan tó ń tún mọ̀ ju kó wa lọ.
Insha Allah.
Tó yẹ pé tiẹ̀ ní ọ̀wà lọ lè gbé sánlẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Èyí ń jẹ́ kan.
Hiyakumullah.
So láti fi rọ àwa tá à ń jẹ́ àfa nílọrin, pàápàá jùlọ àwa tá à ń jẹ́ ọ̀dọ́ Ìlọrin, anything tó bá ti wọ pertaining to ọ̀rọ̀ ẹ̀sìn àbọ̀rọ̀ mímọ́, ẹ má jẹ́ àsáré máa ṣépè. Láwa àfa tá à ń jáde, èpè kọ́ lọ́kàn, mímọ̀ lọ́kàn. Bí ìmọ̀ tí ọba ká láti fèsì irú ẹni bẹ́ẹ̀ wípé ẹni yìí ní màá lóòótọ́, àmọ́ ìmọ̀ tèmi yóò gbé wá wà lóò pé àwọn tí ń bẹ ńlé táwọn èyí wá sí rí mídíà, àmọ́ àwọn ń retí ọjọ́ tẹ́nìkan wí pé kò sí máa ń lọrin káwọn jáde pé tá ń wí bẹ́ẹ̀.
Mímọ̀ sì ṣẹ́kù.
Ó sì ṣẹ́kù. Àwa lè bá àwọn yìí, àwọn yìí wọ́n wà ní ẹ̀pìn wọn wá kájọ pàdé. Ó ti yé báwọn. Èyí gbà wọn látò mọ̀ wípé ogún àwọn bàbá wa tí wọ́n gbé fún wa tí ń sì ń bẹ ńlẹ̀ lánàá, ń sì bẹ ń bẹ dígbí lónìí.
Insha Allah.
Èyí ò jẹ́ ẹyọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé àwọn ọmọ tó sọ̀rọ̀ yìí, mo fẹ́ ká tún wòye kan sáwọn ọmọ náà.
Láwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn.
Láwọn mẹ́tẹ̀ẹ̀ta tó sọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé àti kíní àti kejì àti kẹta kò séyìí tó ti fọ́ tinú wọn. So mo fẹ́ kún tó dá wa padà nílọrin ká tètè sọjí kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń pè ń góòdì tá pìpì ẹ̀ fọ́la kó tó bá mọ́ wa lọ́wọ́. Ó ti yé.
Hayakumullah.
Bírò àwọn ọmọ yìí ṣe wá kéré yìí náà láti kú òǹlẹ̀ yìí lọ sí Ògbómọ̀ṣọ́ kọ́ àbí? Lọ síbẹ̀ láti lọ lé, láti lọ máa lọ lé sọ wípé òòṣà báyìí ní bẹ́ẹ̀ ń lu àwọn. Nta gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ yẹ̀wò, a gbọ́dọ̀ tún lọ ká tún mú àwọn ọmọ yìí ká ní àná wọn kìkan nínà. Kálá ṣépèlé àwọn ọmọ yìí kìkan yìí pè. Kálá yọ wọn kó pé ọyẹ ẹ ti kú òun ọmọ Ìlọrin ń kìkan. Kò sì tí ì kan ìbáwí. Kí ni èfi kan bá wí ni wípé àwọn ọmọ yìí ò tí ì wọ sínú èyí tí wọ́n ń pè ní sínú roshud, wọn àti wọ̀ sínú bùlúùgù ni wọ́n wà. Ká padà sí ọ̀ndà sẹ̀ríà.
Ipò bàlágà.
Wọ́n ti bàlágà, àmọ́ wọn ò tí ì sí ní sínú rushud. Sínú rushud ìtọ́sọ́nà làákàyè ní ìtí làákàyè bá ti bàlágà yẹn yẹn, torí pé èèyàn ó ti bàlágà, yóò ti mature ní àwọn kí là ń pè taste àbí kí là ń pè nínú ṣáháwà, o ti bá ní feelings, o ti yóò ti mature ní feelings, òun náà yóò ti lálàá, yóò ti da nǹkan ara, o ti òun náà ó ti lè gbé obìnrin lulẹ̀ sínú bùlúùgù lọ́wọ́ àwọn. Àmọ́ ara yìí tètè máa sáré bàlágà kí làákàyè ó tó bàlágà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Kí làákàyè ó tó wá bàlágà, ó ti yé, èyàn ó ti kú òní 30, yóò ti máa lọ 40. Ìṣẹ̀ṣẹ̀ ń mature ọ̀bọ̀ wa ni làákàyè ń mature láti 30 ní làákàyè gangan ó ti máa mature lọ díẹ̀ díẹ̀. Ní ẹni tó bá yẹsẹ̀ bẹ̀rẹ̀, ẹni tó bá yẹsẹ̀ bẹ̀rẹ̀ ìjà àfa, bóyá Ọlọ́run bùn ní mímọ́, ó lè ní mímọ́ lóòótọ́, àmọ́ tí sínú rọ́ṣídọ̀ ọba ti dára rẹ̀, Inú gbogbo haraka tí bá ń ṣe ẹ̀ tí wọ́n rí pé ọmọ èké sì ń ṣe. Bọ́ bá sọ̀rọ̀ kalẹ̀ tọrọ òun dá tí gbogbo ẹ̀ dá, àwọn tó bá ti wà ní sínú rúṣìdù yẹn táwọn ti àwọn wà ní ọ̀rọ̀ ẹ̀ dá lóòótọ́, àmọ́ traces ọmọ èké sì wà ní ara rẹ̀, ọmọ èké kú lára rẹ̀. So irú ẹni bẹ́ẹ̀ a lè béèrè ọ̀rọ̀ ẹ̀sìn odidi ìlú lọ́wọ́ rẹ̀. Kọ́dà ọ̀rọ̀ ẹ̀sìn ara rẹ̀ gan àti gbọ́dọ̀ béèrè, á sì tún máa tọ́ lọ́wọ́ ni. So àwọn ọmọ yẹn wà lọ́ndà training lọ́wọ́. Ẹni bá wà lọ́ndà training, a gbọ́dọ̀ bí ní ntí. Lápèjúwe nísìn, èèyàn doctorate, ń ṣe doctor lọ́wọ́, ọ̀fẹ́ ń ṣe doctor, kò tí ì jáde iléèwé, ó ti wà wọn, ẹ wá ló ti rí sẹ́ni teaching hospital, wọn á ní kọ́ máa sọ operation.
Tó jọjú eré ẹ̀ lọ́nu.
Kì í jáde. Kọ́dà tó bá jáde iléèwé gan, tó gba certificate, yóò tún máa kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnìkan. Sọ pé ẹ practical ló èwo ló ṣe òun, theory ló ṣe òun, yóò àkú practical, yóò ẹsẹ̀ máa practice lọ́dọ̀ ẹnìkan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni law, bẹ́ẹ̀ yẹn bá di lọ́ọ̀yà tán, tó ti gba lọ́ọ̀yà, yóò tún wá wà lọ́ndà ní chamber ẹnìkan, yóò máa training ń bẹ̀, ó yìí ti gba sàtì lọ́ọ̀yà.
Insha Allah.
So ìgbà yẹn ní lo bùlúùgù ni èyí tó kéwòn sínú rushud. Ìgbà wọn lọ́yẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tọ̀. Àwọn ọmọ yẹn ń bẹ lọ́ndà training lọ́wọ́. Tó bá kú ní rushud tán, kó tó wá di pé yóò wá jáde wípé òun ọ̀ wá dẹni tí ó lè ṣe fatuwa, tí ó ní tahamul masauliya alimiya dìníya. Ó ti yé báwọn.
Hiyakumullah.
So ọgbọ kó tó di pé yóò ní tahamulu rẹ̀ ike masauliya yìí, responsibility mi ni pé mo fẹ́ fi ayé mọ̀nà, mo sì fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn. Kó tó lè dá sí, at least ó kéré yanyan, ó gbọ́dọ̀ pé 40 years.
40.
Ìgbà wọn ni sínú ashud, ìgbà wọn làwọn ànábì Ọlọ́run. Ìdí rẹ̀ tó yẹ kó àwọn ànábì Ọlọ́run, 40 years lọ́lọ́run tó ń gbé wọn dìde pé ẹ lọ jíṣẹ́ fáyé, ẹlẹ́mìí Ọlọ́run wí báyìí, ẹlẹ́mìí Ọlọ́run wí. Èyí tó fi jẹ́ pé 40 ní tó ń sọ fún wọn pé ẹ lọ jẹ́ fáyé, ẹni wọn sọ báyìí wọn pé a fool at 40 is a fool forever. Lórí yàrá bá ti dé, bẹ́ẹ̀ yàrá bá ti dé 40 ni, ó gbọ́dọ̀ ti mature pátápátá.
Nílàákàyè.
Ní làákàyè ti gbọ́dọ̀, ó ti gbọ́dọ̀ ṣiṣẹ́ dójú àmì. Lẹ́yìn rẹ̀ yóò tún máa dínkù lókù díẹ̀ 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 tí ó fi wọnú ogbó.
Allahu Akbar.
So àwọn tí ò tí ì pé 40 years, àwọn ni wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Àwa àfa tá a bá perú ẹni yìí tá a pè wá, tá a ná kọ́ṣà rẹ̀, àwa aláwa ṣerú àdàlẹ́ yìí fún pé àwọn tó béèrè nǹkan lọ́wọ́ wọn yìí pé 40 years, ebi ń fi kíw ni ọ́. Ẹnu èyí ò gan ti jáyàn bọ́.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn tó béèrè nǹkan lọ́wọ́ wọn yìí mature.
Wọ́n ti gbọ́n.
Number one ni pé wọn ẹ̀ tí ì máa kéwú.
Bẹ́ẹ̀ni.
Kéwú lọ́wọ́ ni.
Wọ́n ń kéwú lọ́wọ́ ni. Tẹ́ bá wọnú ọ̀rọ̀ tí àwọn ọmọ yẹn ń sọ, ẹ́ rí i pé kò sí mímọ̀ kankan lára wọn. So wọn èsòrò kan tún lọ lé kéwú. Sọtí wọ́n kàn sáwò pé tọ̀ káwọn àwọn sà nífẹ̀ẹ́ nìyí, wọ́n sì ń tẹ̀lé pé à ń lè gbọ́ wá sí ni, kì í jẹ́ pé bóyá kéwú kan ni ó lọ́ wà lára wọn.
Ó jókòó bẹ́ẹ̀.
So irú àwọn báwọn tí wọ́n bí ní ìwé wọn níta wà lè àbọ̀bọ̀ màsíwìlíyà tiwa, responsibility tiwa gẹ́gẹ́ bí àwa àfa, àwa pẹ̀lú àwọn ọmọ yìí, àwa agbọ́dọ̀ wá fi tí wọ́n wí ni òun láwa fi ṣèdálẹ́kọ̀ọ́, á tún ìdálẹ́kọ̀ọ́ ṣe fún wọn.
Insha Allah.
Àwọn kan ní ọ̀yá jáde padà sọ pé òwí bẹ̀ mọ́, ó lè kó òwí bẹ̀ mọ́, àmọ́ kò ní gbà á lóòótọ́. Gbogbo àwọn ọmọ yẹn wọn gbà, wọn lè gbà á.
Nítorí pé tóun mọ̀ ló sọ òun.
Ètò ntọ́mà lọ sọ lọ́dọ̀ ara rẹ̀, àwa force rẹ̀ sọ pé òwí bẹ̀ mọ́, ọpẹ́ lọ́lọ́pàá pé kò sí kinní kan. Ayé ọmọ wa wípé ńgbà wọn tọ́jú ọmọ àwọn tí wọ́n force rẹ̀, tí wọ́n fara ní, wọ́n padà wá kó òwí bẹ̀ mọ́. But agbọ́dọ̀ ìjà agbọ́dọ̀ àwọn ọmọ yẹn, agbọ́dọ̀ pè wọ́n conference kan táwọn àáfà tí wọ́n wà ńbẹ̀, o ti yé báwọn, tí wọ́n máa wá fi àwọn kinní wúye wípé ntẹ́ ń lọ lè gbà ń bẹ̀ ni, o ti yé báwọn, ẹ kò sí nǹkan kan bẹ̀ bó ti rí ni. Ìyàtọ̀ tí ń bẹ láà òkè sóbì tó ní wọ́n ń bọ, kọ̀sẹ́ni tí ń bọ, bó ti bẹ̀rẹ̀ rí. Ẹ bọ̀ sàárè tó ní wọ́n ń bọ sàárè, kọ̀sẹ́ni tí ń bọ sàárè yà, àyè kírun sí sàárè láńbí kó wà lánàá mọ́sálásí wa tá à ń kírun sí, àmọ́ sì yára ànábì sì ni ẹ ṣàlàyé yẹn fún. Ọdún lásù òsì tí ń jẹ́ bẹ́ẹ̀ yà yìí, àwọn ibi tó wà rí àjọ ọmọ ibi tó wà.
Lásù.
La ilaha illallah.
Ẹlẹ èyí tó tún wà ń bẹ̀ ni ti oní orò. Orò yẹn gbà wọn ní orò ń bẹ ń lọ ni wọn padà bí wọn, àwọn ní orò dílé làwọn ń wí. Àwa tó jẹ́ oyé wọn pé kò sí ní ti ń jẹ́ orò dílé ńlọrin. Ìlọrin ò lóró dílé, àṣà nìlọrin ní. A gbọ́dọ̀ jẹ́ ọmọ ìyàtọ̀ tí ń bẹ láàrin àṣà àti orò. Irú àṣà wa òun ni dọ́bà tá a ṣe ń jò ní. Ẹ̀rí wípé wọ́n máa ń pè lọ́rin wípé ìlú tóbi tó yìí kò léegun. Wọ́n wà ní ẹ̀sìn léegun wọn, ọkọ̀ lóru bẹ̀, ọkọ̀ ibẹ̀ ló ti mọ̀. Á jẹ́ káwọn ọmọ wọn mọ̀ wípé nítorí fi ń pè wípé ẹ̀sìn léegun wọn gbàgbà wọn ní ọkọ̀ lóru bẹ̀ làwọn fi pé Ìlọrin ní orò. Àwàjọ yé wọn wípé ẹ̀sìn léegun wọn.
Ṣé máa pé ẹṣin irinṣẹ́ tà nábì lò fi jagun ni. Iṣẹ́ táwọn fi lọ́ọ́ fi wá pọ̀ òun lógún, àwọn fẹ̀ kan gbé ẹṣin kalẹ̀.
Ní eégún ti
Léegun tiwa. Ọkọ̀ èyí tí wọ́n fi jà, tí wọ́n fi jagun, ẹni wọ́n bá ti gun ẹṣin tó sì mú ọkọ̀ lọ́wọ́, ó fẹ́ jagun ẹ̀sìn nù ni.
Insha Allah.
Ìtumọ̀ rẹ̀ nu pé Ìlọrin jagun ẹ̀sìn ni. Tó bá ti gẹ̀ẹ́sìn tó sì mú ọkọ̀ lọ́wọ́, irú ẹ̀ ní wọ́n ń ṣẹlẹ̀ ń bi dọ́bà. Ẹ rí i pé gbogbo dọ́bà àwọn jọ́tà àti ń ṣe dọ́bà mọ́sánjò ní pé jọ́tà ń ṣe dọ́bà, ẹ lè rí nǹkan kan tó khalafa ṣẹ̀ríà tó sì khalafa sunna inú dọ́bà tá à ń ṣe ńlọrin.
Bẹ́ẹ̀ni.
Kò sí, torí gbogbo àwọn bàbá ìmáàmù àgbọ̀ wà, gbogbo àwọn àfáà ni wọ́n wà mẹ́.
Bẹ́ẹ̀ni, láwọn àfáà lù.
Láwọn àfáà Kò ségun, kò sí gùnú, kò sẹ́nìtìn.
Kò sí gbóná, kò sí kú, kò sí.
A gbọ́dọ̀ jẹ́ àwọn ọmọ yìí ọmọ, torí wípé bàbá jẹ́ wọ́n mọ̀, àwọn ti sọ, wọ́n ti lọ́nu ni.
Tọ́.
Wọ́n ní tí wọ́n ṣe padà.
Àwọn ti lọ́nu ni, bóun ni wọ́n ti sẹ́rí padà, àwọn míín sì tún kù nínú wọn náà tí wọ́n ń kóra wọn lọ, táwọn náà tún lọ.
Àṣírí àwọn eléyìí nìkan ló tú.
Àti tí wọn nìkan ló tú.
Àwọn míì pọ̀.
Ẹ̀hẹ́n, ọba yẹ pépè nìkan alájò kó ti tá à ń sẹ́, àfi kárán tí ó kàn wá, torí kírú ẹ̀ má tún kọ́ má fi máa padà affect wa ní ọjọ́ iwájú. Èyí wọn náà jẹ́ páàtì kan kò tí yé báwọn. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé a tún wá gbọ́dọ̀ ní wàhálà Ìlọrin, a gbọ́dọ̀ máa dúpẹ́ ni lérí eléyìí.
Alhamdulillahi rabbil alamin.
Ọpẹ́ ni ká máa dá. Ẹ̀yin ọmọ àwa tá à ń jọ máa lọrin, ẹ̀yin ọmọ Ìlọrin àtẹ̀yin ará Ìlọrin, kọ́dà ẹni tí èso ọmọ Ìlọrin tí ń gbé Ìlọrin, ìwọ náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìlú tó wà yìí, wọ́n sọ pé òòṣà ń bẹ ń bẹ.
Lérí ibi tó
Àyè bẹ́ẹ̀ kọ́?
Náà.
Inú àwọn tán ẹni olóòṣà ń bẹ ń bẹ yìí, sàlàfíà ni, zalafi ni tó lóòṣà ń bẹ ń bẹ, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ok, ìgbà tí gbogbo wa ń ṣe, ń kálukú ń ṣe pé táwọn ń ṣe kíní kan gbà, àwa kan ń ṣe pé lọ́n tiwa ni, àwọn ò rí sọ fún wọn pé kò sóòṣà mẹ́, àwa bẹ̀rẹ̀ pé àkànbẹ́ ebu à ń ṣe pé òǹkálukú ń tara, ó sì da ká tara lóòótọ́. Àmọ́ ńgbà tó Ọlọ́run fẹ́ ṣàánú wa, mufaddal, Ọlọ́run wa ní kọjá sí pé àwọn ọmọ Ìlọrin táwọn náà jẹ́ ahalùsúnà yìí náà, ó ti tán jẹ́ sàlàfíà yìí náà, tọ́já sí wípé gbogbo ń tà ń ṣe gan wọn ò fara mọ́.
Hayyakumullah. Bẹ́ẹ̀ ni bàbá.
Bídíà ni wọ́n ń pè wá, òun bídíà, wọ́n ń súnfì, òun bídíà, wọ́n ń kúnlẹ̀, òun bídíà, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ń bídíà, tá a jọ ń takora wa, tá a sì mọ́lẹ̀jì ara wa ńlọrin, tí wọ́n sì ní mímọ̀ lójú àmì. Àwọn náà jáde, àwárí nínú wọn tó jáde Lérí ọ̀rọ̀ yìí, ètí ẹsẹ̀ méjì, ẹsẹ̀ mẹ́ta, táwọn ń dá a padà wípé ah, lóòótọ́ kì í jẹ́ pé àwa náà fi bẹ́ẹ̀ tẹ̀lé wọn àti mọ́nájì kan náà.
lérí ọ̀rọ̀ yìí.
Àwọn wà ní tiwọn ń súfì, àwa wà ní tiwọn ń Sáláfì, àjọ sí lójú kan náà. Àmọ́ tá a bẹ̀rù Ọlọ́run, tá a ní dáadáa parọ́, ìlú tán bí àwa sínú níjọ́ táwọn sì ti dáyé, àwọn ò rí eégún ńlọrin rí, àwọn òró òòṣà ńlọrin rí, àwọn ò rí orò ńlọrin rí, torí pé orò gbogbo ìlú ní máa bọ, eégún gbogbo ìlú ní máa gbé, òòṣà gbogbo ìlú ní máa gbé, àbí kí ìdílé kọ̀ọ̀kan máa gbé. Gbogbo ìdílé tí ń bẹ ńlọrin, àwọn òró òòṣà ń bẹ, àwọn òrí eégún ń bẹ, àwọn òrí ngunu ń bẹ, àwọn òrí nǹkan kan ń bẹ, kò sóró ń bẹ. Ó ti àmọ́ tí àwọn kù táwọn ń sọ ni pé wọ́n ń kúnlẹ̀, wọ́n ń ṣe gbá, gbogbo èyí ń bídá nìyún. Tàbá fẹ́ sọ̀rọ̀ lọ́ndà ti bídá, kọ̀ wá sí ìlú tó ń jẹ́ ìlú Ìsìláàmù láyé àtà Sọ̀rọ̀díyà tó jẹ́ kíbla wa nípa tẹ̀sìn yìí, bídíà ń bẹ ń Sàwùdí.
Dòní.
Títí dòní, kò sì lè parẹ́ tàbí àmọ́ fìdí.
Tọ́.
Gbogbo ilẹ̀ Lárúbáwá ní bídíà ń bẹ ń bẹ.
Kò síbi tí bídíà
Gbogbo ibi tí Ìsìláàmù wà ní bídíà ń bẹ ń bẹ. Tọ́ba yẹ kó bá ń lẹ̀ wọn pé àwọn àfa lọ́rin, àwọn bídíà ni wọn ni abẹ́ẹ̀ ni Sàwùdí náà ń bídíà làwọn náà.
Tọ́.
Wọ́n ń ṣe súnà lóòótọ́, àmọ́ bídíà ń bẹ lábẹ́ súnà wọn.
Bó ti jẹ́nu.
So èyí wọn la gbọ́dọ̀ ṣe àlàyé rẹ̀. So irú àwọn àlàyé báyìí la nídìí lọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn àlùfáà wa tí wọ́n tún máa jù wá lọ, tí wọ́n sì gbọ́ yé jù wá lọ, tí wọ́n sì máa wí jù wá lọ, láti máa fi ràn wá lọ́wọ́. Ìjọ tí sálàfì kan bá challenge Ìlọrin, tó bá jẹ́ ọ̀rọ̀ mímọ́ àbọ̀rọ̀ ẹ̀sìn tó challenge wa nílọrin, ká máa fi mímọ̀ yẹn jáde láti ṣàlàyé ibi tí ọba kù sí tí òye wọn. Èyí ń dáa ju kọjá sí pé èpè láàmà sẹ́ lọ.
Sẹ́lẹ̀ wọn lọ.
O tó understand bẹ́ẹ̀ yẹn.
Hayyakumullah.
So ìwájáde tí àwọn tó jẹ́ alùsùnà láwọn sàlàfíà táwọn náà jáde láti defend wípé kò sí eégún lọ, láti defend pé ìlú àwọn ni, àmọ́ kò sí gbogbo ohun tí wọ́n wí kò sí ń bẹ̀. Èyí òun náà jẹ́ oríire fún wa, ó jẹ́ nǹkan àwúrí fún wa, ó sì jẹ́ ọpẹ́ fún wa, fún àfa Alimi àti fún bàbá wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí àti fún àwọn mọ́mú wa àgbà wípé wọ́n rí iṣẹ́ yẹn ṣe, iṣẹ́ ẹ̀ta náà wọ́n rí ṣe, gbogbo ohun tí ń jẹ́ ìrìn ẹbọ kò sí ńlẹ̀.
Insha Allah.
Òun lọ́fà tá a bá rí eégún ò gbọ́dọ̀ jáde níyà yìí, wọn ò gbọ́dọ̀ gbúrò ẹlẹ́bọ.
Kọ́dà bí yẹn bá wà lù kan tó gbé sínú yàrá rẹ̀ tí ń ṣe bí Ìlọrin bá rí, wàláhì wọ́n lọ wọ ajáde nínú ilé rẹ̀.
Ìlékúlé wọn lé wọn.
So ìyá yìí nìkan náà ni ọ̀wá sírú ẹ̀ gbogbo láti ìlú àlùfáà wa tó sọ̀rọ̀ yìí, láti ìlú wọn èèdè gbogbo ibi tó kù Nílẹ̀ Yorùbá, kò sí ìlú kan tí ò sí àwọn rawasibu alkufur níbẹ̀.
nílẹ̀ Yorùbá.
O ti wa wọn àti ẹ̀ lé wọn àti ẹ̀ kò tí ẹ̀. So Ọlọ́run nìkan ló sì lè ṣiṣẹ́ láti parẹ́. Àmọ́ lọrin yà yín torí wípé kí ló fà tí lọ ni pé Ìsìláàmù ló bíúdì yà yín. So Ìsìláàmù jẹ́ àjòjì níbẹ̀ ń ni, Ìsìláàmù lọ bá wọn ń bẹ̀ ń ni. So kúfùrù yẹn Tó ti di gẹ́gẹ́ rí, Ìsìláàmù wa tí yà yín ja ogun lọ́bẹ̀ẹ́ ni láti ṣàánú.
Ìsìlámù ti dìde rèé.
Ọlọ́run sì ti ṣe, gbogbo wọn náà ti ní àwọn àgbààgbà ńláńlá fà táwọn náà haraba àwọn kúfùrù yìí níbẹ̀. So kọ́lọ̀ nǹkan bá wa paná gbogbo èyí tó kù náà.
Àmín.
Ìyá yìí náà tọ́lọ́run ò ní ó sí ń bẹ̀ tí wọ́n fẹ́ lẹ̀ mọ́ wa la, tọ́lọ́run sì tún wá ṣe tẹ́búríyà wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí la tún fẹ́ máa jà sí àwa àfa àwa ará Ìlọrin? Kò tún nídìí ìjà mọ́, kọ́dà nídìí ebu, ànídìí nǹkan kan mọ́. Àní pé ẹni tó sọ̀rọ̀ yìí sàlàfíà ni, Sàlàfí ni. Àwọn tí wọ́n sì dá a padà wípé a ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí o kò sí ń bẹ̀ ńlọrin o, Sàlàfí làwọn náà. Tó bá yẹ pé àwọn Sufi la bá ní kọ̀sẹ́ bọ̀, wọ́n là ń dìfẹ́ǹdì rẹ̀ ni. Àwọn ara wọn náà wọ́n ní kọ̀sẹ́ bọ̀. Èyí wọn náà tó ká máa dúpẹ́ yìí lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ níparí, torí magaribi ti dé, kọ́lọ́n kò fi dé jìn wá. Níparí, anytime tí challenges bá ti dé wá bá wa nílẹ̀ yìí, gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ àfa, oníkálukú ó padà ká máa lè gbọ́n tíra, ká máa ka tíra, ká máa ní ìdádù kalẹ̀ fún àwọn tàdíyàt èyí tí ó máa wá. Ayé ti kú ò láyé bá a ti ń lò lónìí o, àṣírí mímọ́ ti tú o, àwọn èèyàn ti wá ìmọ̀ tààrà o, wọ́n ti wá ìmọ̀ kọjá àlà. Àwa tá à ń bẹ níta, ẹ ká máa gbìyànjú ẹnu tó yẹ fíkìwì inú wa bá mọ̀ ní bá dé sí lọ́lọ́run bá ní wọ́n mọ̀ ní kí gbogbo wọn máa fi ká máa fi dìfẹ́ǹdì ìlú wa, ká sì fi dìfẹ́ǹdì ẹ̀sìn wa, ká sì dìfẹ́ǹdì àwọn bàbá wa tí wọ́n ti lọ. Kọ́lọ́n kó fèrè ju gbogbo wa.
Àmín.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Barakatuhu.